Mọ́tò wo la máa wọ̀? Ẹ máa lọ, jẹ́ ká máa tó lórí àtẹ ìgbéléwọ̀. Ọpẹ́ dúdú àwọn onílé alára ẹ̀wọ́n ní bẹ́rù bá dúpẹ́ oore àgbà míì sí i. Adúpẹ́ dúpẹ́. Dr. Oríyọmí Òkìkí Hamzat, alága àti ọ̀pamọ́. Èmi nìkan kọ́ ni mo wà ní ààyè yìí lónìí. Akẹgbẹ́ mi Wúrà Ọlá Yusuf, òun náà wà láàyè yìí. Ó ṣe wípé
Yes, jubilation right now as we have everybody here. People are here and they are happy.
Wọ́n máa sọ̀rọ̀. Díẹ̀ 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 díẹ̀. Àwọn lórí báyìí. Ẹ máa bọ̀ nínú mọ́tò. Ẹ wà nínú mọ́tò yẹn. Ẹ wà lẹ́yìn ẹ̀yìn mọ́tò yẹn. Ẹ yà fún aláyè. Àwọn tó ń méjì bá ti ráyè.
Lọ wò lẹ́yìn lọ́nà yẹn báwọn.
Hamzat, alága ìkànnì Àgídìgbò 88.7 FM, pẹ̀lú gbogbo nǹkan tó ń wò nílẹ̀ yìí.
How many times have we
Ẹ bá ń gbà lọ́wọ́, ẹ bá ń gbà lọ́wọ́ ay, ẹ bá ń gbà fóònù lọ́wọ́ ay. Kò lè rí káàdì mi.